Ọmọ wa ló ń ṣọjọ́ ìbí tòní ló jẹ́ ká mórin ọpẹ́ wá fún kó wá. Ọmọ kan bí ẹgbẹẹgbẹ̀rún ọmọ ni. Gbádéyan Desmond Olúwàfíkáyọ̀mí, ó ti ṣọdún ọdún yìí, ìbànújẹ́ ò ní pàgọ́ tì ọ́, ọmọ aráyé ò ní rí tiẹ̀ ṣe níbi, ikú tó yáwọ́ ò wá nípa ẹ́, lágbára Ọlọ́run ọba, ìwọ ò ní dẹni ẹ̀dá ń fètì ẹ̀gàn pè. Ká bímọ tuntun sílé ayé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé àwa ẹ̀dá. Ọmọ tá a bí lọ́jọ́ àná ti wá pọ́mọ ọdún kan, ó ti yá gbogbo ènìyàn pátá, ẹ wá ẹ jẹ́ ká jọ fò fáyọ̀. Olúwàfíkáyọ̀mí, jẹ́ kí n wá tara ṣàṣà kí n bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èrúwà òjò kò sánilé, ẹ̀yin lọ́mọ agbẹdúdú orí òkèlè, àkùkọ gàgàrà tí ń kọ lérúwà, àgbẹ̀nidájọ́ ọrú wọn, àlùkò àsìdátọ́ lọ́sà, lékelèké gbàràdá ní dájú aṣọ funfun. Desmond, ẹ̀yin lọ́mọ agbẹ́rẹ́lé lọ́ọ́ dáró, àlùkò ńrelé lọ́ọ́ kosùn, lékelèké relé lọ́ọ́ kẹ́fun. Ẹ̀yin lọ́mọ òkè àdúró bọ́, òkè àbẹ̀rẹ̀ bọ́, abọ́ ń fọ́hùn, ṣebí ran bàbá tí ń lọ́mọ bá ṣẹ́kù òdòdó bàbá ẹ̀wù. Ọmọ Gbádéyan, àṣeyí ṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ̀mí, ọdún ayọ̀ ló sì máa ṣe. Igba ọdún ọdún kan ni fún ọ kó o tètè ṣàmì ẹ̀. Mr. Olúṣọlá Gbádéyan àti Mrs. Olúwatúnmiṣe Gbádéyan ló ní kí ọ. Àwọn ọlọ́kọ̀ tó wà wá sáyé, àwọn méjèèjì ló wá ṣàdúrà wípé ó pẹ́ láyé bí Olúmọ, ó dàgbàdàgbà bí òkè Ìbàdàn. Bí wọ́n bá wá bí yín léèrè wípé talẹ́ni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Ààrẹ Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, àdìílẹ̀dógún. Èmi lọ́mọ apó kan, ọfà kan, àpọ̀ fún yọ̀yọ̀ dágbé ewì sílẹ̀.